Ojúmọ́ ire, ìbàfẹ́lẹ́dùmarè, ọba dẹ́dà, ọba ṣẹ̀dá, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé, àrí ìró àlá, elétí gbáròyé, kábíyín ò sí ọba mi òkè. Ètò yín, ètò wa, ètò tí Elédùà tó fi òǹtẹ̀ lù, ètò Ìmọ́dọ̀tun òun ni mo mú wá fún yín. Adédoyin Kúkọ̀yí lèmi ń jẹ́. Ẹ̀yin náà mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò, oríṣiríṣi ìtumọ̀, oríṣiríṣi òwe Yorùbá òun la máa ń mú wá fún yín. Lẹ́nìí lórí ètò, àkọ́tún òwe Yorùbá òun la mú wá. Àwọn Yorùbá ni wọ́n sọ̀rọ̀, ni wọ́n pòwe. Wọ́n á máa ní ọ̀lẹ nìkan láàyè ò gbà, ibi gbogbo ló gba lágbára. Tí Yorùbá bá ní ọ̀lẹ nìkan láàyè ò gbà, kí ni wọ́n ń gbìyànjú àti sọ gan? Gbogbo ọ̀rọ̀ Yorùbá pẹ̀lú àpèjúwe ni, pẹ̀lú àlàyé ni pàápàá. Ẹ jẹ́ ká ṣe àpèjúwe kékeré kan. Ọmọkùnrin kan wà, gbogbo nǹkan dáadáa dáadáa lé ayé, gbogbo ẹ̀ ló wù ú. Ó wù kó kọ́lé, ó wù kó ra mọ́tò, ó wù kó darapọ̀ pẹ̀lú àwọn olókìkí láwùjọ, àmọ́ ọ̀lẹ ni. Aago 10 lọmọkùnrin yìí ń jí. Tọ́ bá ní wá ṣiṣẹ́ ń bẹ́, ah, òjò yìí ṣe bí ẹni fẹ́ rọ̀, ah, ó máa wálẹ̀ gan o. Ìyẹn ìwà tún dání. Wọ́n bá ní ó yá wá lọ sí Kútúwéńjì, a ní ah, ibẹ̀ yẹn jìn jù. Ẹ jọ̀ọ́, báwo ni irú ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ lówó lọ́wọ́? Báwo ló ṣe fẹ́ là? Báwo ló ṣe fẹ́ lù? Bó wá bá gbìyànjú wípé òun fẹ́ lówó lọ́wọ́, ó fẹ́ gbọ̀nà ẹ̀bùrú ni, irú wọn ni máa ń lùfín ìjọba o. Ẹ jẹ́ tí wá wò mí, ọmọkùnrin mi wà, aago 5 ló ń jí. Bẹ́ẹ̀ pé síṣẹ́ kí á ló débẹ̀. Bẹ́ẹ̀ láago 8 ni ẹ dé o, á ti débẹ̀ láago 7. Ẹ bá ní gbélé, ó ti gbé. Kẹtó ní kó ṣe tọ̀hún, ó ti ṣe. Ó ń làágùn, ó ń ṣiṣẹ́ gidi. Láìpẹ́ láì jìnnà, ọmọkùnrin yìí ralẹ̀, ó kọ́lé alájà méjì, ó ra ọkọ̀ bọ̀gìnì, ó ń bá wọn bọ̀rọ̀kìnní, ó ń bá wọn jẹ, ó ń bá wọn mu. Kò síbi tẹ́ ẹ bá pè sí, á débẹ̀, á yan fandafanda ni. Bọ́kùnrin ṣe ń wárí fún, lobìnrin ṣe ń wárí fún, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pọ́nlé. Ẹ wá wò ìyàtọ̀ àwọn méjèèjì. Àtọ̀lẹ tí gbogbo nǹkan dáadáa tó wù ú, àti alágbára tó fẹ́ iṣẹ́ ṣe, tó dẹ̀ ti ìdí iṣẹ́ yìí tó fi là, tó fi lówó lọ́wọ́. Ṣẹ́yìn náà wá rí ń sìn pé alágbára gan-an òun làyè gbà. Ọ̀lẹ ńkọ́? Kò síbì kankan tó gbà á. Ó wá di ọjọ́ tán fẹ́ ṣayẹyẹ fún ìlú. Alágbára dé pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì, ó náwó, àwọn èèyàn tẹ̀lé, ọkùnrin tẹ̀lé, obìnrin tẹ̀lé, bẹ́ẹ̀ náà ń jó, náà ń yọ̀ lójú agbo. Lọ̀lẹ́ bá dé, òun náà wọ́n lè dànù. Ìdí nìyí tí àwọn Yorùbá fi máa ń pa òwe yìí wípé ọ̀lẹ nìkan láàyè ò gbà, ibi gbogbo ló gba lágbára. Ẹ wò mí náà, iṣẹ́ ni mò ń ṣe yìí, aṣọ ni mò ń fọ̀. Ń bá ṣe tán, màá bọ́ sí yàrá ìdáná, màá dáná. Ń bá ṣe tán ńkọ́, màá wá gba bí ọrọ̀ ajé lọ. Ṣe rí pé ọ̀lẹ nìkan ni ò ráyé wá? Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ nìkan láàyè ò gbà, ibi gbogbo òun ló gba lágbára. Lákòótán, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, ẹ má jẹ́ á fi àkókò ṣòfò, ká ṣiṣẹ́ lásìkò tó tọ́ àti tó yẹ, ká bàa lè rí sí ayọ̀. Adédoyin Kúkọ̀yí, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, mo fẹ́ máa fi àsìkò yìí dágbére wípé ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Gbogbo yín ṣàlẹ̀ mọ̀ p'Adédoyin Kúkọ̀yí lèmi ń jẹ́. Ètò yín, ètò wa, Ìmọ́dọ̀tun dẹ̀ lẹ́tọ̀. Láyọ̀.